Praise God. Praise God. Praise the living Jesus. Happy New Year sí gbogbo ènìyàn. Ẹ kú àlàjá ọdún. Ọdún yìí, ọdún ayọ̀ ló máa jẹ́ fún gbogbo wa. Àmín. Ọ̀rọ̀ mi àkọ́kọ́ sọ ní ọdún 2023 yìí, ó kọjá lọ sí ìlú tí a bí mi, ní ìlú Ìfàkì Èkìtì. Ìlú Ìfàkì Èkìtì. Ìlú Ìfàkì Èkìtì. Ìlú tí Jésù fẹ́. Ìlú tí kò fẹ́ràn Jésù. Ká kọ́kọ́ lọ sínú ọ̀rọ̀ Ọlọ́run ná. Ká lọ sínú ìwé mímọ́. Ká lọ sínú Exodus 20. Ká bẹ̀rẹ̀ láti orí kẹrin yẹn. Exodus 20 verse 4. Ẹ máa gbọ́ o. Ẹ máa gbọ́ ohun tó wí o. Ẹ̀yin ìlú Ìfàkì ni Olúwa ń bá wí yìí o. Ó ní wọn kò gbọdọ̀ ya ère fún ara rẹ tàbí àwòrán ohun kan tí ń bẹ lókè ọ̀run tàbí ti ohun kan tí ń bẹ ní ìsàlẹ̀ ilẹ̀ tàbí ti ohun kan tí ń bẹ nínú omi ní ìsàlẹ̀ ilẹ̀. 5. Ó ní ìwọ kò gbọdọ̀ tẹ orí rẹ ba fún wọn, bẹ́ẹ̀ ni ìwọ kò gbọdọ̀ sìn wọ́n. Ó lẹ́ gbọdọ̀ sin òrìṣà yín ìlú Ìfàkì Èkìtì o. Ó ní nítorí èmi ni Olúwa Ọlọ́run rẹ, ìwọ ìlú Ìfàkì Èkìtì. Ọlọ́run owú ni o, tí ń bẹ ẹ̀ṣẹ̀ àwọn baba wò lára àwọn ọmọ láti ìrandíran kẹta àti ẹ̀kẹrin nínú àwọn tí ó kórìíra mi. Ṣé ẹ náà ti rí? 6 yẹn. Ó lẹ́mi ó sì máa fi àánú hàn ẹgbẹẹgbẹ̀rún àwọn tí ó fẹ́ mi, tí wọ́n sì ń pa òfin mi mọ́. Ṣé ẹ̀yin ìlú Ìfàkì Èkìtì ẹ ti gbọ́ ohun tó Olúwa wí nínú Bíbélì? Ìlú mi, èmi fẹ́ràn ìlú mi. Bíbélì wípé ó ní ẹ gbàdúrà fún ìtẹ̀síwájú Jerúsálẹ́mù, ó láwọn tó fẹ́ yóò ṣe rere. Mo fẹ́ kí ẹ̀yin ìlú mi Ìfàkì Èkìtì kẹ́ padà sí ọ̀dọ̀ Ọlọ́run. Ẹ padà sí ọ̀dọ̀ Olúwa kí ohun rere lè wọnú ìlú yìí. Kẹ́ ẹ kọ ìbọ̀rìṣà sílẹ̀. Kẹ́ ẹ kọ ẹgbẹ́ òkùnkùn sílẹ̀. Kí ẹ kọ ẹgbẹ́ ìmùlẹ̀ sílẹ̀. Kí ẹ padà sí ọ̀dọ̀ Jésù, ẹ̀yin ìlú Ìfàkì Èkìtì. Mo fẹ́ kẹ́ ẹ ronú yín. Ẹ ronú. Ọlọ́run fẹ́ràn ìlú Ìfàkì Èkìtì púpọ̀ púpọ̀. Ṣùgbọ́n ìlú yìí kò fẹ́ràn Ọlọ́run. Ẹ̀yin gbé òrìṣà sókè ju Ọlọ́run lọ. Ẹ̀yin gbé òkùnkùn sókè. Ẹ gbé Ọlọ́run sókè. Èmi á fi nǹkan kan yé yín ní àkókò yìí tí mo fẹ́ kẹ́ ronú yín. Tí ẹ bá gbàgbọ́ wípé bí àwọn ìlú tó yí yín ká, bẹ́ẹ̀ lẹ́yìn náà ṣe ní oore ọ̀fẹ́ láti máa bọ òrìṣà, ẹ ń tan ara yín jẹ. Ẹ ń tan ara yín jẹ. A máa fa ìlú yìí sẹ́yìn. Ìbọ̀rìṣà yín yóò máa fa ire ìlú yìí sẹ́yìn.
Lẹ́nu ọjọ́ mẹ́ta ńgbà tí mo lọ sí ìlú Ìfàkì, tí mo lọ sí òkè ọjà, mo rí àwọn ère tán mọ. Ère bíi mẹ́rin. Mo dẹ̀ wo àwọn ère mo mi rí. Ìwé Psalm 24 verse 1, ó ní tí Olúwa nílẹ̀ àti ẹ̀kún rẹ̀, ayé àtàwọn tó tẹ̀dó sínú rẹ̀. Àwọn òrìṣà tẹ́ ń bọ ní ìlú yìí, ṣé àwọn òrìṣà yìí, àwọn ló dá omi tẹ́ ń lò nínú ìlú yìí? Ṣé òrìṣà yìí, àwọn òrìṣà ló dá afẹ́fẹ́ tẹ́ ń fẹ́ sí ara? Àwọn òrìṣà, ṣé àwọn ló fún àwọn ọmọ ní àlàáfíà? Ẹ mọ̀ pé ìbọ̀rìṣà yìí ó ti kó ìlú sí wàhálà. Mo fẹ́ kí òye kí ó yé yín bí ẹ ti ń gbọ́rọ̀ yìí. Ẹ jẹ́ ká wò báyìí. Nínú Bíbélì, ìlú wo lọ́lọ́run fẹ́ràn jù? Ìlú wo lọ́lọ́run dẹ̀ ń fìyà jẹ jù? Òun ni orílẹ̀-èdè Ísírẹ́lì. Bí Ọlọ́run ṣe mú ìlú Ìfàkì Èkìtì nìyẹn. Ọlọ́run mú ìlú yẹn bí Ísírẹ́lì. Ẹ ní oore ọ̀fẹ́ láti bọ òrìṣà. Ẹ ní oore ọ̀fẹ́ láti padà lẹ́yìn Jésù. Àìmọye ọ̀pọ̀lọpọ̀ orílẹ̀-èdè tó wà nínú Bíbélì tọ́lọ́run Ọlọ́run kò sojú sí wọn lára, kò fojú sí wọn lára. Syria wà ńbẹ̀, Saudi Arabia wà ńbẹ̀, Palestine wà ńbẹ̀, Egypt wà ní Bíbélì, Libya wà ńbẹ̀, India wà ńbẹ̀, Italy wà ńbẹ̀. Ọlọ́run ò fojú sí wọn lára. Àfi eléyìí tó bá jáde nínú àwọn ìlú yẹn tó darapọ̀ mọ́ àwọn ọmọ Ísírẹ́lì, tó darapọ̀ mọ́ àwọn ọmọlẹ́yìn Jésù. Bẹ́ẹ̀ náà ni Ọlọ́run dá àwa ènìyàn gbogbo. Ẹlòmíì Ọlọ́run dá kò fún lóore ọ̀fẹ́ láti dá ẹ̀ṣẹ̀ níwájú rẹ̀. Ẹni tó ọwọ́ Ọlọ́run bá wà ní ara rẹ̀, tójú Ọlọ́run wà lára rẹ̀, Ọlọ́run ní fún lóore ọ̀fẹ́ láti ṣe ohun tó wù. Ìyà tó ń jẹ ẹ̀yin ìlú Ìfàkì Èkìtì nìyẹn. Mo bẹ̀ yín, ẹ jáwọ́ ní òrìṣà bíbọ. Ẹ ronú yín. Ohun rere wo ló wọnú ìlú yìí wá? Ohun rere wo ló wọnú ìlú yìí wá? Nítorí ìbọ̀rìṣà. Ẹ wo ọdún tẹ́ ń ṣe ní every year, ọdún àgbèrè. Ẹ wo orúkọ tẹ́ fún òrìṣà. Ọdún òrìṣà tẹ́ ń ṣe lọ́dún every year, bóyá oṣù kẹjọ, bóyá oṣù kẹsàn-án. Ọdún nǹkan ọmọkùnrin àti ọmọ obìnrin. Ohun tẹ́ ń ṣe tó wà lábẹ́ ìbínú Ọlọ́run. Ẹ wá máa kó ẹgba bo ara yín, ẹgba. Ẹ ń fìyà jẹ ara yín níwájú Ọlọ́run. Mo fẹ́ kẹ́ ẹ yí padà. Ọdún tí wọ́n ń pè ní ọdún òkòróbò, ọdún ẹ̀ṣẹ̀ tẹ́ ń ṣe níwájú Ọlọ́run. Ó wá ń fa kí Ọlọ́run kó máa nà yín, ẹ̀yin ìlú ìlẹ́gbà. Ẹ mọ̀ pé nǹkan burúkú ni. Àwọn ọmọ yẹn kó ẹgba, ẹ máa nara yín lẹ́gba. Ẹgba tẹlòmíì sì máa jẹ lọ́run àpáàdì, tó fi máa jẹ ní ẹ̀fàyà, ẹ wá ń practice ẹ̀ sílẹ̀. Oṣù yìí, kí ló dé tẹ̀ yí oṣù yìí padà sí oṣù tí ẹ máa gbé, oṣù tí ẹ máa gbé Jésù ga ní ìlú yìí? A ṣáà rí àwọn ìlú nígbà tí wọ́n rí ẹ̀gún tó ń jà wọ́n, wọ́n yí orúkọ ìlú wọn padà. Bí àwọn Arigidi, wọ́n yí orúkọ wọn padà sí Ayégbájú. Kí ló dé tẹ̀yin náà ò lè yí ìlú Ìfàkìtì sí Jésù Lọ́ba Èkìtì? Kẹ́ máa porúkọ ẹ̀ ní Jésù Lọ́ba Èkìtì, kẹ́ yí orúkọ ìlú padà sórúkọ Olúwa, kẹ́ padà sẹ́yìn Jésù. Tàbí Jésù lolúwa Èkìtì. Ìbá ti dára tó láti ṣe bẹ́ẹ̀.
Ṣùgbọ́n wọ́n ń fi òrìṣà bíbọ kọ́ àwọn ọmọ yín. Ó wá ń fa ọwọ́ ire ìlú yìí sẹ́yìn. Kò jẹ́ kí ohun rere kó wọnú ìlú yìí. Bí àwọn ọmọ ìlú yìí ṣe ń lọ sókè, bẹ́ẹ̀ ni wọ́n ń jábọ̀. Torí pé inú Ọlọ́run ò dùn sí ìlú yìí. Nígbà tẹ́ ẹ kọ Ọlọ́run sílẹ̀, òun ni ò jẹ́ kí ẹ̀gún tí ń jà ìlú yìí kó kúrò lórí ìlú yìí. Ìwọ tó bá jẹ́ ọmọ bíbí ìlú yìí, mo bẹ̀ ọ́, má ṣògo. Tó bá ti lówó, má tí ì ṣògo. Ohun tó lè mú kó ṣògo nínú ìlú yìí, òun ni pé kó ní Jésù pẹ̀lú owó tó ní. Kí ni ìdí ẹ̀? Ní ọjọ́ kan, Olúwa bá mi sọ̀rọ̀ lórí ìlú yìí, lórí ìlú tí a bí mi, ìlú Ìfàkì Èkìtì. Mo kọ ọ́ lẹ̀, mo kọ déètì síbẹ̀. Olúwa ní kí n wá ń bí. Ó ní ṣe orí ìlú tá a bí ọ yẹn. Ó ló máa ń gbọ́ wípé Ìfàkì ò kí ń gbàlejò, Ìfàkì ò kí ń gbàlejò, Ìfàkì ò kí ń gbàlejò. Ó lóun fẹ́ sọ ohun tó fà á fún mi. Ó ní torí ẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ìlú yìí, wọ́n máa ti lọ sókè, bẹ́ẹ̀ náà ṣe máa ń jábọ́ sílẹ̀ torí ègún wípé Ìfàkì ò kí ń gbàlejò yìí, ó lóhun tó fà á nìyẹn. Ó lógun ẹ̀ wá ń ja àwọn ọmọ ìlú yìí, ogun ńláńlá tó ròkè ilẹ̀ ló ń bọ̀. Pé kí n wo ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ìlú yìí tí wọ́n bá lọ sókè, bẹ́ẹ̀ ni wọ́n jábọ́ sílẹ̀. Ó lẹ́gùn yìí pé Ìfàkì ò kí ń gbàlejò òun ló ja ìlú yìí. Olúwa wá fi àwòrán obìnrin kan wọ̀n mí. Ó ní kí n wo obìnrin yìí. Ó lóbìnrin yìí, òun náà ṣe aburú sí ní ìlú yìí, àlejò. Wọ́n dẹ̀ lu obìnrin, wọ́n lù ú. Obìnrin dẹ̀, ó dẹ̀ kú ní ayé ọjọ́ òun. Obìnrin dẹ̀ kú. Ó lóbìnrin yẹn ló gégùn fún ìlú yẹn. Òun náà ṣe máa ń fetí mi gbọ́. À ń sọ pé Ìfàkì ò kí ń gbàlejò. Ẹ̀rù bà mí lọ́jọ́ tó Olúwa ń bá mi sọ̀rọ̀ yìí. Mo kọ déètì ọjọ́ yẹn sílẹ̀. Ẹni tó lè mú ẹ̀gún yẹn kúrò lórí ìlú yẹn náà ni Jésù. Ẹgbẹ́ òkùnkùn yín, ògbóni yín, ẹgbẹ́ awo yín, àwọn òrìṣà yín, Ògún, Ọbàtálá, Ifá yín kò lè mú ẹ̀gún kúrò lórí ìlú yìí. Kò lè mú ẹ̀gún kúrò lórí àwọn ọmọ ìlú yìí. Orúkọ Jésù Kristi nìkan, orúkọ tó gbogbo orúkọ lọ, òun nìkan ló lè mú ẹ̀gún kúrò lórí ìlú Ìfàkì Èkìtì. Ìwọ tó bá jẹ́ ọmọ ìlú yìí tó yẹ bá yé ọ, ohun tí mo ń sọ yẹ kó tó wà nínú ẹ̀mí yẹ kó yé ọ. Iṣẹ́ tí a bá rán ikọ̀ kì í pa ikọ̀, àfàìmọ̀ ń jẹ́. Bí a ti rán bẹ́ẹ̀ ni mò ń sọ fún yín. Torí nígbà tí màá ti rántí ìlú tí a bí mi, àánú àwọn ìlú yìí máa ń ṣe mí. Ẹ wo ọjọ́ kan mo lọ sí Ìbàdàn. Mo ti máa ń gbọ́ pé bàbá mi Ọlọ́wẹ̀rẹ́, àwọn àgbà CAC nísìnyí nìyẹn. Bàbá mi, bàbá Ọlọ́wẹ̀rẹ́, mo ti máa ń gbọ́ pé ọmọ Ìfàkì ni wọ́n, mi ò gbàgbọ́. Ó wá ń kọjá lọ lọ́jọ́ yẹn pé, à jẹ́ kí n tẹ̀ lórí bàbá yìí. Ọlọ́run wá ṣe, mo wá rí bàbá yẹn níwájú ìta ilé wọn ní Lobster yẹn ní Aṣí. Bàbá yẹn dúró sẹ́nu géètì, ó ń bá àwọn pásítọ̀ kan sọ̀rọ̀. Àwọn kan wá dúró, wọ́n fẹ́ rí bàbá yẹn. Bàbá yẹn ń sọ fún àwọn tó fẹ́ rí yẹn pé, à, àwọn èèyàn kì í rí òun lónìí, wípé wọ́n ń jáde ni. Èmi náà wá lo opportunity yẹn, mo wá sáré síwájú pé kí n kí bàbá yẹn. "Bàbá, ẹ ra sà, mo fẹ́ rí yín ni." À, bàbá ní, "Láti bo?" Mo ní, "Láti Èkó ni." À, wọ́n sọ fún mi kí wọ́n kì í rí mi ní léni ni. Ó ní lọ́jọ́ tán máa ń rí mi. Ǹjẹ́ ẹ mọ̀ pé nǹkan kan ṣẹlẹ̀ ní ọjọ́ yẹn?
Bàbá yẹn wá pèdè kan. Ó lọ́mọ bó ni ẹ́? Ó lọ́mọ Ìfàkì ni. Ah! Ó ní yá, wọlé, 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 wọlé. Nítorí pé mo jẹ́ ọmọ Ìfàkì Èkìtì. Bàbá yẹn dẹ̀ lo oore ọ̀fẹ́ ọmọ Ìfàkì yẹn. Ó dẹ̀ ní kí gbogbo wa ká wọlé. Bàbá wọn bẹ̀rẹ̀ sí ní bá mi sọ̀rọ̀ lọ́fíìsì, wọ́n bá mi ṣeré, wọ́n á sọ gbogbo wọ́n ṣe kọ́ ṣọ́ọ̀ṣì sí Ìfàkì. Inú mi wá dùn pé bàbá Ọlọ́wẹ̀rẹ̀ jẹ́ ọmọ ìlú Ìfàkì Èkìtì. Pé nínú àwọn àgbà èèyàn ńlá CAC Nàìjíríà, àfọmọ ìlú mi yọ nílùú Ìfàkì Èkìtì. Ìlú Ìfàkì Èkìtì, padà sọ́dọ̀ Jésù, padà sọ́dọ̀ Jésù, padà sọ́dọ̀ Jésù. Ọ̀nàkọ́nà tẹ́nikẹ́ni bá tẹ̀lé nílùú Ìfàkì Èkìtì tí ń ṣọ̀nà Jésù, ó kàn fi ìyà jẹra ẹni. Ọ̀nà asán ni. Ẹ̀sìn tó bá ń ṣe tí èyí ṣe pé nípa tí èyí sí Jésù ni, asán ni. Òdodo mo sọ fún yín. Jésù sọ nínú ìwé John 14 chapter 6, ó lóun ní ọ̀nà, òtítọ́ àti ìyè. Mo sọ nínú play mi kan, èmi tí ń wò yìí, Jésù Kristi, ẹni tó dá ayé àtọ̀run, ẹ̀ẹ̀mejì ló ti fi mú mi dé ọ̀run àpáàdì tí mo rí bí ọ̀run àpáàdì ṣe rí, mo mọ bí ibẹ̀ ṣe rí. So ohun tí ò kí ń jẹ́ kí n bẹ̀rù ẹnikẹ́ni nìyẹn. Ẹ̀ẹ̀mejì ló ti mú mi débi tí òun fúnra rẹ̀ wà ní ọ̀run tí mo fojú mi rí Jésù lọ́run. Ọjọ́ yẹn mo tó mọ̀ wípé àwọn tí wọ́n ní kán gba Jésù, tó ní wọ́n gba Jésù, wọ́n ń jẹra wọn níyà ni. Mo fojú mi rí Jésù ní ọ̀run. Ẹ kọ òrìṣà sílẹ̀ kẹ́ má bàa ṣègbé. Ẹ kọ ẹgbẹ́ òkùnkùn, ẹgbẹ́ awo, ẹgbẹ́ ògbóni sílẹ̀ kẹ́ má bàa parun dànù. Ìgbà tí mo wálé níbí last year, ẹ lọ wo gbogbo àwọn ilé àwọn ẹni ìkà, àwọn ẹni tí wọ́n kọ Jésù sílẹ̀, gbogbo ilé wọn ti di ahoro. Jésù nìkan ló lè tú ìlú yìí sílẹ̀ kúrò nínú ìdè òkùnkùn. Jésù nìkan ló lè tú ìlú yìí sílẹ̀ kúrò nínú ìdè lálá tó ròkè ilẹ̀ ló ń bọ̀ tí ń jẹ ayé ìlú yìí. Ẹ ronú yín, ẹ̀yin àgbààgbà ìlú yìí. Ohun rere wo ló wọnú ìlú yìí tí wọ́n tún gbé kúrò ńbẹ̀? Ẹ mọ̀ pé ọwọ́ ìbínú Ọlọ́run ni. Mo sọ fún yín, ẹ má rò pé bí àwọn ìlú tó yí yín ká ṣe lè bọ òrìṣà, bẹ́ẹ̀ náà lẹ lè bọ òrìṣà. Ọlọ́run ò fẹ́ yín láti bọ òrìṣà. Ẹ wo location tí ìlú yìí wà. Ẹ wo gbogbo ìlú Èkìtì, location tí ìlú Ìfàkì Èkìtì wà. Ọlọ́run ṣètò ìlú yẹn kí ohun rere máa wọ bẹ̀, kó jẹ́ junction, kí àwọn èèyàn kan máa wọ bẹ̀, bí ọjà, bí àwọn factory, àwọn nǹkan industrial ńláńláńlá. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ọmọ ìlú yìí, ẹ kọ Ọlọ́run sílẹ̀. Ìwọ tó bá jẹ́ ọmọ bíbí ìlú yìí, oògùn rẹ lọ kó dànù. Àwọn nǹkan ìdọ̀tí tó kó pamọ́ lọ kó dànù. Kò sí ohun tuntun kan, kò sí ohun tó special kan nínú aṣọ pupa. Kò sí ohun tó special kan nínú aṣọ aláwo. Orúkọ Jésù nìkan ló special. Kò sí ohun tó special nínú òrìṣà tẹ́ ń bọ kiri. Orúkọ Jésù Kristi nìkan òun ló special. Òun ló special. Òun ló special. Mo bẹ̀ yín o. Ẹ padà sọ́dọ̀ Jésù. Ó ń wù mí kí ohun rere kó máa wọnú ìlú yìí wá. Ẹ wo àwọn ìlú tí ò tó yín, àwọn ìlú kéréje kéréje, ẹ wo àwọn nǹkan rere tó ń wọbẹ̀. Ẹ jẹ́ kí èmi àti yín ká jọ padà sọ́dọ̀ Ọlọ́run, kí ohun rere kó lè wọnú ìlú yìí wá. Kí ìlú yìí tó wà lábẹ́ ègún, kẹ́ lè rí ìtúsílẹ̀ kúrò lábẹ́ ègún. Abẹ́ ègún wípé ìlú yìí ò ń gbàlejò. Ègún lálá tó ròkè, bí Olúwa ṣe sọ fún mi, ó ní ègún lálá tó ròkè ilẹ̀ ló ń bọ̀. Ohun tó fi ń ja ìlú nìyẹn. Ègún tóbìnrin yẹn gé fún ìlú yìí. Ogun lálá tó ròkè ilẹ̀ ló ń bọ̀.
Bólúwa ṣe sọ fún mi ni mo kọ́ lẹ̀. Mo bẹ̀ yín o. Ìlú Ìfàkì Èkìtì, padà sọ́dọ̀ Ọlọ́run rẹ, padà sọ́dọ̀ Jésù. Gbogbo ẹ̀yin ọmọ ìlú yìí ni mo kọ́ ní Olúwa gbẹ́nu mi kọ́ papọ̀. Àti èmi tí mo ń sọ̀rọ̀ yìí gan. Ká padà sọ́dọ̀ Jésù. Má bá wọn bọ̀rìṣà mọ́. Má bá wọn ṣọdún ìyà mọ́, ọdún tẹ́ ń nara yín lẹ́gbàá. Ẹ lọ wo ìlú Ẹ̀fọ̀n Alààyè. Ọjọ́ tí mo dé ìlú yẹn, wọ́n ń ṣe ọdún Babalọlá tí Jésù ní Ẹ̀fọ̀n Alààyè. Ìlú Ẹ̀fọ̀n Alààyè dàbí small London ọjọ́ tí mo gbàbẹ̀ kọjá. Ìlú yẹn fine. Bẹ́ẹ̀ yín náà bá padà sí ọ̀dọ̀ Ọlọ́run, ẹ̀yin ará ìlú Ìfàkì Èkìtì, ìlú yín yóò di small London. Ọlọ́run yóò bójú àánú wò yín. Ìlú yín yóò di ìlú ọ̀tọ̀ láàrin ìlú Èkìtì. Mo bẹ̀ yín o. Ẹ yí padà o. Kémi àti yín yí padà sí Ọlọ́run. Àlàáfíà Jésù kó máa bá gbogbo ìlú yìí. Ẹ̀mí ìrònúpìwàdà kó wọnú gbogbo wa, gbogbo àtàjọmọ̀ ìlú Ìfàkì Èkìtì. Ẹ̀mí tá a fi padà sí ọ̀dọ̀ Ọlọ́run kó padà, kó wọnú èmi àti yín. Ẹ̀mí tí ń mọ rírì Kristi kó padà sọ́dọ̀ èmi àti yín. Jésù Kristi Olúwa wa. Àmín.